Investigation.
Wọ́n á dẹ̀ bá wá ọgbẹ́ tí pa ẹ̀ ò ní ká.
And they will give wound the child with an injury that he will not be able to cure himself.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
It might be.
Kò ṣeé ṣe.
It's not possible
Kán yí nǹkan padà sí ohun tí ìsòdì kejì ẹ̀.
that they will turn something that is not the opposite of that thing.
Ohun kan ṣoṣo tán lè ṣe ni kán yí padà sí òdì kejì ẹ̀.
The only thing that can do is to change it to the other side.
Ẹni tó bá máa ga láyé tí ọgbẹ́ bàbá láti inú ó máa yarọ wáyé ni.
If you are going to be great in life, if you are wounded from the womb, you will born as a cripple.
Ẹni tó ní ìran ńlá bí ọgbẹ́ bá bà láti inú wọn á bí láfọ́jú ni.
If you have a big vision, if you are wounded from the womb, you will come out as a blind person.
Ẹni máa fúnni láyé bọ́n bá bọ́gbẹ́ bá bà láti inú ọwọ́ ẹ̀ àárọ̀ nínú ẹ̀mí.
The person that is going to give life to people, it will be crippled spiritually, and so that it won't work physically.
Ó lè ṣiṣẹ́ nínú ara. Gbogbo ìyẹn wo bíbí ẹ mọ ibi tó burú jù bẹ́ẹ̀.
Look at me, all people. This is the most toughest thing.
99% àwọn tọ́gbẹ́ ìbá náà máa ń pé lójú ayé.
All these people that sustain this injury, they will be able-bodied physically but disabled spiritually.
Tí wọ́n jẹ́ aláàbọ̀ ara nínú ẹ̀mí. Títa wọn yẹn ló burú jù. Bọ́n bá máa yàgàn gbogbo ohun tó wà lára wọn tó yẹ kó dọmọ ló máa ṣiṣẹ́ ọmọ ni ò ní sí oyún ni ò ní sí.
Everything that they ought to produce children will be with them, but yet they will be barren.
Bọ́n bá máa kàwé jẹun wọn á gba ọpọlọ wọn.
If they are going to be educated to be good in life, they will take their brain.
Tọpọlọ ò bá ṣe gbà á kàwé wọn ní Result yẹn.
If they can't take their brain, they will be well read and yet they won't be have anything to show for it.
Ọ̀pọ̀ ẹ̀yin abiyamọ lẹ́dẹ̀ wà ń bí lónìí tó yẹ kẹ́ ẹ fi kanra pray.
Mothers here today, you ought to pray fervently.
Ọgbẹ́ yìí wọ́n máa ń ṣètò rẹ̀ sí àkókò ìdìde àyànmọ́.
This wound is always gazetted at the day of destiny.
Ẹlòmíì wọ́n á ṣètò ẹ̀ sí àkókò ìbápàdé.
Some people, their own is the day of the encounter that he ought to be greater than his mate.
Tó fi mọ́ ju ẹgbẹ́ ẹ̀ lọ tíran rẹ̀ á fi ṣẹ. Ẹlòmíì wọ́n á ṣètò ẹ̀ sínú ìdàgbà rẹ̀.
Some people, it is as they are growing up.
Bàbá kan lÓlúwa sọ fún mi, wọ́n lÓlúwa sọ pọ́jọ́ tí mo bá rí àkọ́bí mi nìpè mi máa dìde, wọ́n dẹ̀ yàgàn wọ 52 years.
That they said the day he gave birth to his first child, his life will be turned around, and he didn't give birth until 52.
Olúwa dẹ̀ pé wọ́n at age of 17 náà ti kọ àsọtẹ́lẹ̀ yẹn lẹ̀.
And God called him at when he was 17, and this prophecy was written.